أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. ورضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا وبالقرآن دليلا وإماما وبالكعبة قبلة وبالمؤمنين إخوة. Akí Ọlọ́run ọba ọlọ́lá, ọba oníkẹ̀ẹ́, ọba ológo, ọba alánàá, ọba tó ga, ọba àlékè ọlá. Akí Ọlọ́run tó jẹ́ pòun ló ní gbogbo nǹkan lánìí ẹnìkankan ọba ní. Ọlọ́run nìkan lọ́ba tí ń fi bó ṣe tóbi tó sì jọba rẹ̀, tí ò sẹ́nìkan tó tó láti bá pín ìjọba ṣe. Huwa al-awwal wal-akhir waz-zahir wal-batin wa huwa ala kulli shay'in qadir. Ń dà wá láàmú, íńtánẹ́ẹ̀tì yìí ń dà wá láàmú. Ẹ dákun, ẹ máa bá mi like, ẹ máa bá mi share rẹ̀, ẹ máa bá mi like ẹ torí Ọlọ́run, but íńtánẹ́ẹ̀tì yẹn ń disturb wa, kò stable, kò dúró dáadáa, kò dúró dáadáa. Bóyá tẹ bá wà ń tẹ love, tẹ̀ ń tẹ like, bóyá Ọlọ́run wá lè pé kó dúró, I don't know. Toró ti ń ṣe bẹ́ẹ̀ náà látàárọ̀, òun ló jẹ́ kí n mọ̀. Ọlọ́run kó jọ̀ọ́ kó bá a ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ Nábì wa Muhammad. Àwọn ẹni eré tí wọ́n sọ pé àgbọ̀ àgbà, Ọlọ́run bá a ṣàlékún ìkẹ́ wọn. Nítorí íńtánẹ́ẹ̀tì mi ní jẹ́ kí program yẹn ó gùn because of the time. Ọlọ́run ló sọ nínú Al-Qur'an ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní la in shakartum la azidannakum, ó ní wala in kafartum inna adhabi la. Tọ́lọ́run bá ní kẹ́ ẹ dá oore mọ̀, ìmọ̀ ṣàlékún àlùbáríkà yín, ìmọ̀ ṣàlékún àánú yín, ìmọ̀ ṣàlékún oríire yín. Ẹni tó bá ń fi àìmoore san oore nìkan lọ́lọ́run lòun ó fìyà jẹ. Ọlọ́run dákun kó jọ̀ọ́ kó má ṣe wá ní aláìmoore. Ẹ̀yin náà ti mọ the reason why tó mú mi dì kákáká báyìí. Bí weather country tí mo wà bó ṣe rí, ìyẹn ló ṣe sábàbí dídì yẹn. Ẹ má bínú nítorí Ọlọ́run. Ní France yìí ó tutù, network yìí ò dáa rárá, network yìí ò dáa. France yìí tutù púpọ̀, òun náà ni. A kí gbogbo wa pátápátá ní gbogbo ibikíbi tọ́lọ́run kádàrá pé kẹ́ ẹ ti máa wo ìkànnì Kaola Media. Alẹ́ yìí àbí àsìkò tẹ́ ẹ wà lọ́dọ̀ yín, a fẹ́ fi dúpẹ́ ni. Mọ́ ń fàkàrà ṣàkàrà, ẹni ọba mọ̀núrò òun náà ni yóò lè dúpẹ́. A fẹ́ dúpẹ́ fọ́lọ́run ọba àlékè ọlá. Òun kọ́kọ́ lọ́ba tọ́pẹ́ yẹ náà, toró náà lọ́ba tó jẹ́ pé gbogbo nǹkan ní ń bẹ lọ́dọ̀ rẹ̀. Èyí tó bá fẹ́ ṣe fẹ́rú lásìkò kan, òun náà ni ó ṣe fún ẹrú. Bọ́lọ́run ọba àlékè ọlá sí máa ṣe nìyẹn. Kò ṣe dáadáa, íńtánẹ́ẹ̀tì yẹn ò ṣe dáadáa. Ẹ dákun, ẹ gbà mí bí mo bá ṣe mọ lálẹ́ yìí, ẹ gbà mí bí mo bá ṣe mọ ní déédéé àsìkò tẹ́ wà lọ́dọ̀ yín. Íńtánẹ́ẹ̀tì yẹn ń dà wá láàmú gan-an. Ọlọ́run la kọ́kọ́ ń kí lọ́wọ́, tọrọ Ọlọ́run náà lọ́ba tó ṣe bó ṣe ń fẹ́ fún Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, fún Queen Naomi àti principal Islamic High School. Ó ń disturb mi gan-an ni, ṣùgbọ́n alhamdulillahi rabbil alamin, àkí Ọlọ́run, àtúkà nàbí wa Muhammad. Lẹ́yìn náà wá kí àwọn tọ́lọ́wọ́n bá àlékè ọlá ṣe láláṣẹ. Nítorí àsìkò, torí íńtánẹ́ẹ̀tì yóò bá wa sọ̀rọ̀ rárá, nítorí àsìkò, a kí àwọn tọ́lọ́run fi àṣẹ sọ́dọ̀ wọn, tọ́lọ́wọ́n bá àlékè ọlá fi àṣẹ tó fi gíga, tó fi ètò ìlú tọ́lọ́wọ́n bá fi sọ́dọ̀ wọn. Ó bẹ̀rẹ̀ látòrí president orílẹ̀-èdè, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tí dórí gbogbo àwọn tí wọ́n jọ ń tukọ̀ lú, gbogbo àwọn tí wọ́n jẹ́ mínísítà, àwọn sẹ́nítọ̀, àwọn. Mo kí Ọlọ́run lára ọlọ́lá jùlọ, ẹni àlùbáríkà tó jẹ́ olórí wa lọ́yọ̀ọ́ State, òun náà ni.
Ọlọ́run bá Ṣèyí, ìyẹn Olúwa Ṣèyí ọmọ Mákindé tí ṣe Executive Governor of Oyo State, a kí yín púpọ̀ lórí gbígba ẹ̀bẹ̀ àwọn ẹni rere, lórí ìdí rẹ̀ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba àlekè ọlá ní kẹ́ ẹ fún gbogbo àwọn nǹkan yẹn ní consideration. Ọlọ́run ọba àlekè ọlá ò ní padà lẹ́yìn lẹ̀, nítorí pé íńtánẹ́ẹ̀tì ò bá wa sọ̀rẹ́, íńtánẹ́ẹ̀tì yẹn ò ṣe dáadáa, kò bá wa ṣọ̀rẹ́, íńtánẹ́ẹ̀tì yẹn ń dà wá láàmú. Ìyẹn ló fà á tí mi ṣe lè sọ ọ̀rọ̀ tó pọ̀ lẹ́yìn pa kí Ọlọ́run akánnábì, a sì kí gbogbo ẹ̀yin olóríire, àkí gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Abdulrahman Oríyọmí Hamzat, àkí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ọkùnrin Naomi, àkí gbogbo yín ní kíkí àlùbáríkà. Íńtánẹ́ẹ̀tì yóò ṣọ̀rẹ́ pẹ̀lú wa. Àkí Ọlọ́run lára gbogbo kálukú. Ọlọ́run bá lékè, Ọlọ́run ní padà lẹ́yìn wa. Ọlọ́run ó máa ṣe tiwa, yóò máa pẹ̀lú wa. Gbogbo wa náà lájọ kú oríire, oríire náà ní padà dórí ibú lágbára Ọlọ́run. Bí a bá débi táyè tó ti gbà wá dáadáa, ń ṣe àlàyé dáadáa jù báyìí lọ. Nítorí Ọlọ́run, ẹ gbà wá bá a ṣe mọ lásìkò yìí, torí íńtánẹ́ẹ̀tì yẹn ò kò mú yes. Nítorí Ọlọ́run bá lè kí ọlá mi sì fẹ́ mọ̀ pé àdéhùn Ọlọ́run bá lè kí ọlá ò ní padà lẹ́yìn wa. Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Oríyọmí Hamzat náà ní kí n bóun kí gbogbo ẹ̀yin olóríire pátápátá ipẹ́ ẹ̀kú fẹ́, ẹ̀kú àdúrótì, kí òun Naomi náà dúpẹ́, gbogbo wọn náà ní wa. Ọlọ́run bá lè kí ọlá yóò ṣàlékún oríire wa, Ọlọ́run ó ṣàlékún ìdùnnú wa, yóò ṣàlékún àlùbáríkà wa, yóò ṣàlékún àlàáfíà wa. Ẹ gbà wá báwọn bá a ṣe mọ àní àdúpẹ́ náà ni ká appreciate Ọlọ́run, ká appreciate ànábì, ká appreciate àwọn ìjọba, ká dé appreciate gbogbo ẹ̀yin olólùfẹ́ lórí bí Ọlọ́run bá ṣe fàánú rẹ̀ tọ́lọ́run bá fi tú.